San owó mi fún mi, that's all.
Your money is not a problem.
Ìwọ àti ẹ̀ agreement.
Kí wọ́n kọ́ ro oyún yẹn fóṣù 9 ni kò jálẹ̀.
Ló bá tán. ₦10 million là ń sọ̀rọ̀ èyí o.
Yé máa ra aṣọ lówó rẹ̀.
Tẹ́ bá dé ṣinṣin gan, máa pa yín mọ́ ni.
Wọ́n ti fa Abẹ́òkúta wọ̀n mí báyìí.
Èmi ni mo yàn lájàlájà lọ ní mi.
Bá olórí burúkú ni guy.
Mo dáadáa ni ìwọ gan máa gbádùn ẹ̀.
Kí ló ń pè ní surrogate mother yẹn gan?
Ọmọ tí ò kì í ṣòun ló bí.
Imagine kan fún ẹ ní €20,000.
Ẹ ṣé wọ́n máa wá gbà?
Ọkọ mi Àṣàkẹ́.
Gbélé pawó.
Àkọsílẹ̀ ti dúró. 13 gbogbo yín.
Ara lè ló wájà báyìí.
Ara lé ni o.
Nǹkan ti ṣe owó ọwọ́ mi ti pẹ́.
Surrogate nìkan ló kàn lọ ṣe ní abroad tó lọ.
Ṣé ẹ lè believe pé mi ò gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn rí ṣá?